Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ee, mo ṣáà mọ̀ kinní kan ṣá pé tí ìlú bá ń dún ládùn jù, tó ń dún panlápanlápanlá ládùn jù, tó ń dún ládùn jù, ó fẹ́ yà ni, ó dá mi lójú. Nígbà tí sọ́sọ̀hún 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 bá súnkàn gírí, á padà bójú ẹ̀yìn, á bùyàn jẹ. Níjọ́ kìíní àná tí Sunday Igboho dìde tó lóun fẹ́ gbèjà Yorùbá, exactly bó ṣe ń rí gbà náà rèé o, tí kànnàkànnà tó ń pa ọmọ ẹ̀gà. Èmi ò rò pé bíjú bí o tó tiẹ̀ sí báyàn nú jẹ́ ni pé kódà wọn ń ṣe ìbí rárá, tó rà wá wọn lọ wá wọn bọ̀, wọn kì í ṣe ọmọ Yorùbá, wọn kì í ṣe ọmọ Nàìjíríà, àwọn Fúlàní ni mò ń perí.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 7401 22 2557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736 383 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé mọ̀ níní o fún gbogbo ọmọ Yorùbá o.
Mo kí gbogbo wa káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọjọ́ kan rí, ẹ káàsán, ẹ káalẹ́. Gbogbo àsìkò tó bá ká oníkálukú wa mọ́, àánú Ọlọ́run Ọba, ààbò Ọlọ́run Ọba kó máa bẹ lórí oníkálukú wa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ àwa Yorùbá World Media Organization, a mọ̀ yí pé àwa ni à ń gbóhùn sáfẹ́fẹ́ nípa ààbò àti ìgbà òmìnira fún ìran Yorùbá, wípé bí ó bá sì ti ń lọ, a máa jẹ́ kí a mọ̀ mú wá sí etí ìgbọ́ yín. Ọlọ́run Ọba Elédùà kò ní kọ àìmọ́sí sí ẹnì kọ̀ọ̀kan wa. Bí ẹ ti ṣe bá wa gbọ́ ètò yìí, ẹ dákun, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa love, ẹ máa bá wa comment, kí ètò náà láti ọ̀dọ̀ mi àti ẹ̀yin náà kó lè kárí gbogbo àwọn tó máa dé. Now, gẹ́gẹ́ bí ohun tí tó kàn tí ń bẹ níwájú wa, òun náà ní nípa ètò ààbò ilẹ̀ Yorùbá. Mo fẹ́ fi kinní kan, mo fẹ́ fi dá wa lójú. Àwa Yorùbá, ẹ jẹ́ ká lọ ní àgbọ́yé lórí ìgbáradì tàbí ìgbìyànjú wa wípé báwo ni Yorùbá, báwo ni a ti ṣe fẹ́ kúrò ní oko ẹrú. Ìmúni ní oko ẹrú ọ̀pọ̀ ní lọ́lọ́kan òjọ̀kan. Àwọn èèyàn rò wípé oko ẹrú tá à ń sọ, wọ́n rò wípé bóyá ti ayé tijọ́sí tí wọ́n so séènì mọ́ àwọn baba ńlá wa iná ni là ń sọ ni? Kìí sì yẹn o. Intellectual slavery iná là ń sọ. Báwo ni a ti ṣe ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti ṣe pé kí ni tá a fi ń ṣe àbòsí fún ẹ̀mí ara wa? Báwo ni a ti ṣe ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí tí a fi ń gba dúkìá lọ́wọ́ àwọn ẹni tí wọ́n ní ẹ̀tọ́ wọn? Tí àwa kan bá wá dìde, tá a bá ní pé à ń jà fún ìran wa, à ń síra wa létí, nínú ìyà àwọn kan, àwọn kan tún wá mọ̀ sọ wípé, ǹjẹ́ ẹ rò yí pé ẹ lè rí Yorùbá Nation yìí, ṣé ẹ lè rí gbà? Ìwọ tó ń béèrè irú ìbéèrè yìí, tó bá jẹ́ pé o bá ní àgbọ́yé ohun tó ń ìbéèrè tó ń béèrè yìí pé ǹjẹ́ ìran mi lè kúrò ní oko ẹrú? Mò ń béèrè lọ́wọ́ oníkálukú wa, ta ló ń gbà á lérò yìí pé kó wọn máa bẹ nínú oko ẹrú? Ẹni tí ó bá yé, ẹ jẹ́ kó lè yí wa lálẹ́ yìí o. Ìgbìyànjú wa nìyẹn o, ìtumọ̀ ohun tá à ń ṣe nìyẹn o. Yorùbá Nation yìí pé kí ni à ń gbìyànjú, a fẹ́ kúrò ní oko ẹrú. Bẹ́ẹ̀ nǹkan bá wá ń béèrè, ṣé ẹ lè kúrò nínú, ṣé ẹ lè gba Yorùbá Nation yìí? Ohun tẹ́ ń bí tẹ́ ń sọ ni pé ǹjẹ́ ìran rẹ lè kúrò ní oko ẹrú? Láti alẹ́ yìí lọ, mo fẹ́ kí èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká lọ yí ìpinnu wa, èròǹgbà wa lórí gbólóhùn yẹn. Now, gẹ́gẹ́ bí ohun tí a fẹ́ tà ń sọ̀rọ̀ lé lórí, òun náà ní nípa ètò ààbò. Tí a bá lọ wo ohun tí ń jẹ́ ààbò, ààbò bẹ̀rẹ̀ lórí ẹ̀mí èèyàn, dúkìá èèyàn, níbi tí èèyàn ń gbé, ohun tí èèyàn fi ń ṣe ọrọ̀, ohun tí èèyàn fi ń ṣe ìgbésí ayé. Ohun tá à ń pè ní ààbò nìyẹn. Àti nípa ohun tí ń jẹ́ ìròrí, àti nípa ohun tí ń jẹ́ làákàyè, àti ní ń jẹ́ ohun tí ń jẹ́ àgbọ́yé nǹkan. Ohun tá à ń pè ní ààbò nìyẹn o. Now, gbogbo wa náà la mọ ohun tó ń ṣẹlẹ̀ ní location confusion tá à ń pè ní Nàìjíríà. Èyí tó wá kan àwa gbìngbìngbìn, òun náà ni títí pé kí ni àwa Yorùbá, ìran kan ní ìran kan náà ni wá, orílẹ̀-èdè kan náà ni wá. Tí a bá lọ wo ibi tí a bára wa lénìí yìí, a ó rí i pé ààbò ilẹ̀ Yorùbá ó ṣe kókó fún èmi àti ẹ, nítorí pé kí ni orí ilẹ̀ Yorùbá yìí ni wọ́n bí èmi àti ẹ sí. Orí ilẹ̀ Yorùbá yìí náà ló gbé ògo èmi àti ẹ̀yin àti ìwọ iná ló gbé yọ. Orí ilẹ̀ Yorùbá yìí iná ni èmi àti ẹ láti ń jẹ, láti mu. Orí ilẹ̀ Yorùbá yìí náà ni orúkọ tí wọ́n fi dé èmi àti ẹ, tí wọ́n fi dá wa mọ̀, àti ìṣesí wa, àti ìhùwàsí wa, àti culture wa o. Now, ètò ààbò ilẹ̀ Yorùbá, a ó rí i pé a ti ń clamoring fún láti ọjọ́ pípẹ́, àmọ́ ọ̀nà tí Ọlọ́run gbé gbà wípé kí ni kí ètò ilẹ̀ Yorùbá yìí kó bọ́ sí wa lọ́wọ́, ọpẹ́ ńláńlá kan ni. Tó bá jẹ́ wípé àjèjì kan iná ni wọ́n gbé wáyé pé tó ẹ̀yin ni kẹ́ ẹ mọ́ lọ ṣe ààbò ilẹ̀ Yorùbá o, a ó rí i pé kí ni kò tún ní sí ìfọ̀kànbalẹ̀ fún wa yìí pé ǹjẹ́ àwọn àjèjì tí wọ́n gbé wá yìí, ǹjẹ́ wọn ò ní ṣe wá ní jàǹbá? Ọlọ́run tó wá dóòlà wa níbẹ̀ yẹn, a tún wá rí i pé kí ni ẹni tó jẹ́ elédè wa, ẹni tó jẹ́ ọmọ wa, ẹni tó jẹ́ ẹbí wa, ẹni tó jẹ́ ará wa, ẹni tó jẹ́ olólùfẹ́ wa, iná ní pé kí ni ní àwọn ìjọba ilẹ̀ Yorùbá àtàwọn àti àwọn ládé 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 àti àwọn lóyè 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 àti àwọn kànrìn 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 àti àwọn gbajúmọ̀ ìlú, wọ́n ní pé kí ni kí wọ́n gbé ààyè ohun tí ń jẹ́ ààbò, kí wọ́n gbé fún Sunday ọmọ Adéyẹmọ. Now, báwo ni a ti fẹ́ ṣe àṣeyọrí nípa ètò ààbò? Iná ni èmi fẹ́ sọ̀rọ̀ lé lórí, nítorí pé ètò ààbò yìí ó kan gbogbo ọmọ Yorùbá pátápátá pátápátá láì fi ẹ̀sìn ṣe. Ẹ jọ̀ọ́, ètò ààbò yìí, ẹ má jẹ́ ká fi ẹ̀sìn, ẹ má jẹ́ ká gbé wọ̀ ọ́, nítorí pé àwọn ẹlòmíì tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn, tí wọ́n bá dé ààyè ibi tí wọ́n bá máa ṣe wàásù fún àwọn ọmọlẹ́yìn wọn, wọ́n lè pé tó gbogbo wa náà la ti ń rí o wípé ètò ààbò tí wọ́n gbé fún wa nílẹ̀ Yorùbá, ẹ wò ó, ẹni tí kìí ṣe mùsùlùmí, ẹni tí kìí ṣe kírísítẹ́nì, wọ́n tún fẹ́ dá wa padà sẹ́yìn, àwọn oníṣẹ̀ṣe, àwọn onígbá, àwọn aláwo. Ẹ má jẹ́ ká ronú lọ ọbẹ̀ yẹn. Ètò ààbò yìí ó kan gbogbo wa.
Àwa tá a jẹ́ Mùsùlùmí, kí ni ipa wo la fẹ́ kó nípa ètò ààbò ilẹ̀ Yorùbá? Ohun tó yẹ kó máa jẹ́ kó máa wá sínú ìròrí wa nìyẹn. Àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, kí ni ipa wo la fẹ́ kó nípa ètò ààbò ilẹ̀ Yorùbá? Àwa tá a ń jẹ́ tá a ń ṣe ẹlẹ́sìn ìbílẹ̀, ipa wo la fẹ́ kó nípa ètò ilẹ̀ Yorùbá? Nítorí pé tá a bá ṣera wa ní ọ̀kan, tá a bá fi ìmọ̀ ṣẹyọ kan, àwọn ẹni tí wọ́n ń ṣe jàǹbá fún ìran Yorùbá, wọn ò ṣe àṣà, wọn ò ṣe àdáyẹrí o. Àwọn ò yí pé Mùsùlùmí làwọn fẹ́ pa o, Kìrìsìtẹ́nì làwọn fẹ́ pa o, àbí lágbájá làwọn fẹ́ pa o. Ìlú tí wọ́n bá ti wọ̀, wọ́n ṣe jàǹbá lọ ni, wọ́n ṣe sùtá wọn lọ ni, wọ́n hùwà ìwà láabi wọn lọ ni. Bó wá ni tá bá dẹ̀ wo ilẹ̀ Yorùbá yìí, gbogbo wa náà la wọra wa, àti Mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, àti àwọn oníṣẹ̀ṣe o, gbogbo wa ẹbí kan náà ni gbogbo wa. Kí ni mo wí? Ẹbí kan náà ni ẹbí. Báwo la ṣe jẹ́ ẹbí kan náà? A jọ jẹ́ ìran Yorùbá, a jọ ń sọ èdè kan náà, a jọ ń jẹ́ orúkọ tó ṣe pé kí ni tí a fi ń dára mọ̀. Ìyẹn fi ń túmọ̀ sí pé kí ni, ìran kan ṣoṣo ni wá, ẹbí kan náà jojo ni wá. Kò ní sí ẹni tí aburú ọkàn ní apá ọ̀tún tínú rẹ̀ ó dùn sí pé ọmọ ìyá àwọn ni wọ́n ṣe aburú fún. Ẹ jọ̀ọ́, ẹni tí wọ́n bá gbé èèyàn rẹ̀ nínú ìdílé, tó bá ní pé kó lọ mú iye kan wá, ǹjẹ́ wọ́n sọ pé tó wọn lágbájá tí wọ́n gbé yìí o, tó ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ẹ̀yin ní ká ẹ lọ yanjú rẹ̀? Ǹjẹ́ ń wáyé báyẹn? Gbogbo ẹbí ni wọ́n jọ mọ́ rally round ni wọ́n sọ pé kí ni àwọn sanwó tanràn yìí. A ó rí i pé kí ni, níbi tí ìfẹ́, níbi tó so wá dé, ìfẹ́ yẹn òun la wá fẹ́ kí ni la fẹ́ ká lò nípa ètò ààbò ilẹ̀ Yorùbá yìí. Ètò ilẹ̀ Yorùbá yìí tí wọ́n gbélé àwọn ẹni tí wọ́n gbélé lọ́wọ́, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ ládé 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 ládé, tẹ́ ẹ jẹ́ lóyè lóyè lóyè, ẹ dákun, ẹ má tìdí mọ́lé, ẹ má fà sẹ́yìn, ẹ bá wa pe gbogbo àwọn ìsọ̀rí tí ọ̀rọ̀ náà kàn nípa àwọn ẹni tí wọ́n fẹ́ gbé ètò ààbò yìí, tí wọ́n fẹ́ gbé lélẹ̀ lórí pé kí ni, ẹ dákun, a bẹ̀ yín ni lórúkọ Ọlọ́run Ọba, a bẹ̀ yín lórúkọ ilẹ̀ tó so wá papọ̀, nípa ọmọlúàbí tó so èmi àti ẹ̀yin papọ̀. Ojú ilẹ̀ Yorùbá lẹ fẹ́ lọ ṣe yìí, ẹ má dalẹ̀ Yorùbá o, nítorí pé kí ni, ẹ má da ilẹ̀ Yorùbá. Wọ́n lẹ́ni tó bá dalẹ̀, ilẹ̀ náà máa ṣe pé kí ni, ilẹ̀ máa ń tẹ̀ wọ́n rì ní o. Ẹ lọ sójú Yorùbá, ẹ lọ ṣe pé kí ni, ẹ lọ ṣe ààbò iṣẹ́ tí wọ́n gbélé yín lórí, tí wọ́n gbélé yín lọ́wọ́. Gbogbo àwọn tó wá jẹ́ pé wọ́n bẹ ní ìsọ̀rí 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 tí wọ́n jẹ́ ààbò, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀ ni o. Ẹ má jẹ́ ká ṣe pé ẹ á mọ̀ wò ó níbo ló fẹ́ bàjá. Kan mo fẹ́ fi dá wa lójú, àwa Yorùbá, ẹ jẹ́ ká lọ ní àgbọ́yé lórí ìgbáradì tàbí ìgbìyànjú wa wípé báwo ni Yorùbá, báwo ni a ti ṣe fẹ́ kúrò ní oko ẹrú. Ìmúni ní oko ẹrú ọ̀pọ̀ ní lọ́lọ́kan òjọ̀kan. Àwọn èèyàn rò wípé oko ẹrú tá à ń sọ, wọ́n rò wípé bóyá ti ayé tijọ́sí tí wọ́n so séènì mọ́ àwọn baba ńlá wa iná ni là ń sọ ni. Kìí sì yẹn o. Intellectual slavery iná là ń sọ. Báwo ni a ti ṣe ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti ṣe pé kí ni tá a fi ń ṣe àbòsí fún ẹ̀mí ara wa? Báwo ni a ti ṣe ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí tí a fi ń gba dúkìá lọ́wọ́ àwọn ẹni tí wọ́n ní ẹ̀tọ́ wọn? Tí àwa kan bá wá dìde, tá a bá ní pé à ń jà fún ìran wa, à ń síra wa létí, nínú ìyà àwọn kan, àwọn kan tún wá mọ̀ sọ wípé ǹjẹ́ ẹ rò yí pé ẹ lè rí Yorùbá Nation yìí, ṣé ẹ lè rí gbà? Ìwọ tó ń béèrè irú ìbéèrè yìí, tó bá jẹ́ pé o bá ní àgbọ́yé ohun tó ìbéèrè tó ń béèrè yìí pé ǹjẹ́ ìran mi lè kúrò ní oko ẹrú, mò ń béèrè lọ́wọ́ oníkálukú wa, ta ló ń gbà á lérò yìí pé kó wọn máa bẹ nínú oko ẹrú? Ẹni tí ó bá yé, ẹ jẹ́ kó lè yí wa lálẹ́ yìí o. Ìgbìyànjú wa nìyẹn o, ìtumọ̀ ohun tá à ń ṣe nìyẹn o.
Yorùbá Nation yìí pé kí ni à ń gbìyànjú, a fẹ́ kúrò ní oko ẹrú. Bẹ́ẹ̀ nǹkan bá wá ń béèrè, ṣé ẹ lè kúrò nínú, ṣé ẹ lè gba Yorùbá Nation yìí? Ohun tẹ́ ń bí tẹ́ ń sọ ni pé ǹjẹ́ ìran rẹ lè kúrò ní oko ẹrú? Láti alẹ́ yìí lọ, mo fẹ́ kí èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká lọ yí ìpinnu wa, èròǹgbà wa lórí gbólóhùn yẹn. Now, gẹ́gẹ́ bí ohun tí a fẹ́ tà ń sọ̀rọ̀ lé lórí, òun náà ni nípa ètò ààbò. Tí a bá lọ wo ohun tí ń jẹ́ ààbò, ààbò bẹ̀rẹ̀ lórí ẹ̀mí èèyàn, dúkìá èèyàn, níbi téèyàn ń gbé, ohun téèyàn fi ń ṣe ọrọ̀, ohun téèyàn fi ń ṣe ìgbésí ayé. Ohun tá à ń pè ní ààbò nìyẹn. Àti nípa ohun tí ń jẹ́ ìròrí, àti nípa ohun tí ń jẹ́ làákàyè, àti ní ń jẹ́ ohun tí ń jẹ́ àgbọ́yé nǹkan. Ohun tá à ń pè ní ààbò nìyẹn o. Now, gbogbo wa náà la mọ ohun tó ń ṣẹlẹ̀ ní location confusion tá à ń pè ní Nàìjíríà. Èyí tó wá kan àwa gbìngbìngbìn, òun náà ni títí pé kí ni àwa Yorùbá, ìran kan ní ìran kan náà ni wá, orílẹ̀-èdè kan náà ni wá. Tí a bá lọ wo ibi tí a bára wa lénìí yìí, a ó rí i pé ààbò ilẹ̀ Yorùbá ó ṣe kókó fún èmi àti ẹ, nítorí pé kí ni orí ilẹ̀ Yorùbá yìí ni wọ́n bí èmi àti ẹ sí. Orí ilẹ̀ Yorùbá yìí náà ló gbé ògo èmi àti ẹ̀yin àti ìwọ iná ló gbé yọ. Orí ilẹ̀ Yorùbá yìí iná ni èmi àti ẹ láti ń jẹ, láti mu. Orí ilẹ̀ Yorùbá yìí náà ni orúkọ tí wọ́n fi dé èmi àti ẹ, tí wọ́n fi dá wa mọ̀, àti ìṣesí wa, àti ìhùwàsí wa, àti culture wa o. Now, ètò ààbò ilẹ̀ Yorùbá, a ó rí i pé a ti ń clamoring fún láti ọjọ́ pípẹ́, àmọ́ ọ̀nà tí Ọlọ́run gbé gbà wípé kí ni kí ètò ilẹ̀ Yorùbá yìí kó bọ́ sí wa lọ́wọ́, ọpẹ́ ńláńlá kan ni. Tó bá jẹ́ wípé àjèjì kan iná ni wọ́n gbé wáyé pé tó ẹ̀yin ni kẹ́ ẹ mọ́ lọ ṣe ààbò ilẹ̀ Yorùbá o, a ó rí i pé kí ni kò tún ní sí ìfọ̀kànbalẹ̀ fún wa yìí pé ǹjẹ́ àwọn àjèjì tí wọ́n gbé wá yìí, ǹjẹ́ wọn ò ní ṣe wá ní jàǹbá? Ọlọ́run tó wá dóòlà wa níbẹ̀ yẹn, a tún wá rí i pé kí ni ẹni tó jẹ́ elédè wa, ẹni tó jẹ́ ọmọ wa, ẹni tó jẹ́ ẹbí wa, ẹni tó jẹ́ ará wa, ẹni tó jẹ́ olólùfẹ́ wa, iná ní pé kí ni ní àwọn ìjọba ilẹ̀ Yorùbá àtàwọn àti àwọn ládéládé ládé àti àwọn lóyè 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 àti àwọn kànrìn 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 àti àwọn gbajúmọ̀ ìlú, wọ́n ní pé kí ni kí wọ́n gbé ààyè ohun tí ń jẹ́ ààbò, kí wọ́n gbé fún Sunday ọmọ Adéyẹmọ. Now, báwo ni a ti fẹ́ ṣe àṣeyọrí nípa ètò ààbò? Iná ni èmi fẹ́ sọ̀rọ̀ lé lórí, nítorí pé ètò ààbò yìí ó kan gbogbo ọmọ Yorùbá pátápátá pátápátá láì fi ẹ̀sìn ṣe. Ẹ jọ̀ọ́, ètò ààbò yìí, ẹ má jẹ́ ká fi ẹ̀sìn, ẹ má jẹ́ ká gbé wọ̀ ọ́, nítorí pé àwọn ẹlòmíì tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn, tí wọ́n bá dé àyè ibi tí wọ́n máa bá máa ṣe wàásù fún àwọn ọmọlẹ́yìn wọn, wọ́n lè pé tó gbogbo wa náà la ti ń rí o wípé ètò ààbò tí wọ́n gbé fún wa nílẹ̀ Yorùbá, ẹ wò ó, ẹni tí kìí ṣe mùsùlùmí, ẹni tí kìí ṣe Kírísítẹ́nì, wọ́n tún fẹ́ dá wa padà sẹ́yìn, àwọn oníṣẹ̀ṣe, àwọn onígbá, àwọn aláwo. Ẹ má jẹ́ ká ronú lọ ọbẹ̀ yẹn. Ètò ààbò yìí ó kan gbogbo wa. Àwa tá a jẹ́ mùsùlùmí, kí ni ipa wo la fẹ́ kó nípa ètò ààbò ilẹ̀ Yorùbá? Ohun tó yẹ kó máa jẹ́ kó máa wá sínú ìròrí wa nìyẹn. Àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, kí ni ipa wo la fẹ́ kó nípa ètò ààbò ilẹ̀ Yorùbá? Àwa tá a ń jẹ́ tá a ń ṣe ẹlẹ́sìn ìbílẹ̀, ipa wo la fẹ́ kó nípa ètò ilẹ̀ Yorùbá? Nítorí pé tá a bá ṣera wa ní ọ̀kan, tá a bá fi ìmọ̀ ṣẹyọ kan, àwọn ẹni tí wọ́n ń ṣe jàǹbá fún ìran Yorùbá, wọn ò ṣe àṣà, wọn ò ṣe àdáyẹrí o. Àwọn ò yí pé mùsùlùmí làwọn fẹ́ pa o, Kìrìsìtẹ́nì làwọn fẹ́ pa o, àbí lágbájá làwọn fẹ́ pa o. Ìlú tí wọ́n bá ti wọ̀, wọ́n ṣe jàǹbá lọ ni, wọ́n ṣe sùtá wọn lọ ni, wọ́n hùwà ìwà láabi wọn lọ ni. Bó wá ni tá bá dẹ̀ wo ilẹ̀ Yorùbá yìí, gbogbo wa náà la wọra wa, àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, Àti àwọn oníṣẹ̀ṣe o, gbogbo wa ẹbí kan náà ni gbogbo wa. Kí ni mo wí? Ẹbí kan náà ni ẹbí. Báwo la ṣe jẹ́ ẹbí kan náà? A jọ jẹ́ ìran Yorùbá, a jọ ń sọ èdè kan náà, a jọ ń jẹ́ orúkọ tó ṣe pé kí ni tí a fi ń dára mọ̀. Ìyẹn fi ń túmọ̀ sí pé kí ni, ìran kan ṣoṣo ni wá, ẹbí kan náà jojo ni wá. Kò ní sí ẹni tí aburú ọkàn ní apá ọ̀tún tínú rẹ̀ ó dùn sí pé à ọmọ ìyá àwọn ni wọ́n ṣe aburú fún. Ẹ jọ̀ọ́, ẹni tí wọ́n bá gbé èèyàn rẹ̀ nínú ìdílé tó bá ní pé kó lọ mú iye kan wá, ǹjẹ́ wọ́n sọ pé tó wọn lágbájá tí wọ́n gbé yìí o, tó ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ẹ̀yin ní ká ẹ lọ yanjú rẹ̀? Ǹjẹ́ ń wáyé báyẹn? Gbogbo ẹbí ni wọ́n jọ mọ́ rally round ni wọ́n sọ pé kí ni àwọn sanwó tanràn yìí. A ó rí i pé kí ni, níbi tí ìfẹ́ níbi tó so wá dé, ìfẹ́ yẹn òun la fẹ́ kí ni la fẹ́ ká lò nípa ètò ààbò ilẹ̀ Yorùbá yìí. Ètò ilẹ̀ Yorùbá yìí tí wọ́n gbélé àwọn ẹni tí wọ́n gbélé lọ́wọ́, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ ládé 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 ládé, tẹ́ ẹ jẹ́ lóyè lóyè lóyè, ẹ dákun, ẹ má tìdí mọ́lé, ẹ má fà sẹ́yìn, ẹ bá wa pe gbogbo àwọn ìsọ̀rí tí ọ̀rọ̀ náà kàn nípa àwọn ẹni tí wọ́n fẹ́ gbé ètò ààbò yìí, tí wọ́n fẹ́ gbé lé lórí pé kí ni, ẹ dákun, a bẹ̀ yín ni lórúkọ Ọlọ́run Ọba, a bẹ̀ yín lórúkọ ilẹ̀ tó so wá papọ̀ nípa ọmọlúàbí tó so èmi àti ẹ̀yin papọ̀. Ojú ilẹ̀ Yorùbá lẹ fẹ́ lọ ṣe yìí, ẹ má dalẹ̀ Yorùbá o, nítorí pé kí ni, ẹ má da ilẹ̀ Yorùbá. Wọ́n lẹ́ni tó bá dalẹ̀, ilẹ̀ náà máa ṣe pé kí ni, ilẹ̀ máa ń tẹ̀ wọ́n rì ní o. Ẹ lọ sójú Yorùbá, ẹ lọ ṣe pé kí ni, ẹ lọ ṣe ààbò iṣẹ́ tí wọ́n gbélé yín lórí, tí wọ́n gbélé yín lọ́wọ́. Gbogbo àwọn tó wá jẹ́ pé wọ́n ń bẹ ní ìsọ̀rí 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 tí wọ́n jẹ́ ààbò, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀ ni o. Ẹ má jẹ́ ká ṣe pé ẹ á mọ̀ wò ó níbo ló fẹ́ bàjá. Ẹ má jà ká ní irú èrò yẹn. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n ní tí ẹnìkan ò bá ní, wọ́n ní àjọjẹ báyìí yìí iná ni mo dùn. Ètò ààbò yìí, gbogbo ìsọ̀rí tó bá yẹ kí ẹ kàn sí, ẹ kàn sí oníkálukú. Kó má jẹ́ pé bóyá wọ́n yọ àwa sẹ́yìn. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ nítorí pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá kan ṣoṣo náà ni. A nílẹ̀ míì tá a fẹ́ lọ, ogun ò ní kó wa. A ní ibòmíì tá a fẹ́ lọ, àwa tá a jẹ́ ìran Yorùbá. Ilẹ̀ wa yìí náà nílẹ̀ títí wa. Èyí tó sì jẹmọ́ títí wa yìí, ẹ jẹ́ ká mójútó. Báwo ni ìjàmbá ò ṣe ní ṣe wá? Báwo ni ogun ò ṣe ní kó wa? Ó yẹ ká jọ ṣiṣẹ́ papọ̀ ni o. À ń fi àsìkò yìí, à ń fi bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ètò ààbò tí wọ́n fẹ́ gbé iṣẹ́ yìí lé yín lórí. Ó bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ tíbi tó fẹ́ dé. Ẹ dákun, à ń bẹ̀ yín ni, ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí pẹ̀lú ọmọlúàbí. Ẹ má jẹ́ ká ṣe pé ojú fẹ́ tì wọ́n, á mọ wo ibi tí wọ́n fẹ́ bá dá. Ẹ má jẹ́ ká ní èrò yẹn. Ẹ jẹ́ ká kẹ́ ẹ pé gbogbo àwọn tó bá yẹ kẹ́ ẹ pè tẹ́ ẹ jọ wà ní field yìí, nítorí pé Yorùbá Nation tá à ń sọ yìí, division of labour ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àwọn tó jẹ́ pé àwọn wà fún health, wọ́n ń bẹ. Àwọn tí wọ́n wà fún education, wọ́n ń bẹ. Àwọn tí wọ́n wà fún security, wọ́n ń bẹ. Àwọn tí wọ́n wà fún housing, wọ́n ń bẹ. Bẹ́ẹ̀ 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 lọ. Àwọn ẹni tó jẹ́ pé kí ni, tí wọ́n wà fún ètò wípé ètò wo la fẹ́ máa ṣe fún àwọn arúgbó wa, bẹ́ẹ̀ ní sọ̀rí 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 sọ̀rí. Èyí tó wá kàn lọ́wọ́lọ́wọ́ báyìí yìí tí ń bẹ níwájú wa, òun náà ni ètò ààbò yìí. Ẹ jẹ́ ká jọ gbárùkù ti gbogbo àwọn ẹni tí wọ́n ń bẹ ní field yìí, being a minister of education, health, whatsoever. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀ collectively, ká má dáadáa wọn wípé àwọn security nìkan àwọn ni wọ́n mọ̀ sí. Rárá o, gbogbo wa náà ni, àmọ́ gbogbo àyè kọ̀ọ̀kan ní máa ń jẹ́ olórí. Àwọn tí wọ́n ń bẹ ní field yìí, ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́ láti pé kí ni, kí wọ́n lè ṣe àṣeyọrí, kí wọ́n lè ṣe àṣeyọrí yẹn. Òun ni yóò máa jẹ́ ìdùnnú wa, òun ni yóò máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ayé pé tó ilẹ̀ Yorùbá lè níyì o, ààbò ń bẹ ń bẹ. Gbogbo nǹkan tí ìlú tí ó bá dẹ̀ ti sí ààbò kò lè sí ìlọsíwájú o, nítorí pé àwọn tí wọ́n fẹ́ dá iṣẹ́ lẹ̀, Ẹ̀rù ó máa bà wọ́n pé ǹjẹ́ ààbò ń bẹ níbi tá a fẹ́ lọ yìí? Àmọ́ ìlú táàbò bá ń bẹ, tẹrú tọmọ, ọkàn wa lè balẹ̀, á lè rìn lójúmọmọ, á lè rìn lọ́gànjọ́ òru, á lè rìn lásìkò ìgbà tó bá wù wá. Àmọ́ ibi tí ò bá sí ààbò, èèyàn máa gbé ìgbésí ìpayín kekeke ni, èèyàn máa gbé ìgbésí ayé ìbẹ̀rù ni. À ń fi àsìkò yìí, à ń fi ń rọ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ máa jẹ́ tẹ́ wà nídìí ètò ààbò yìí, ẹ dákun, ẹ ṣe déédéé láàrin ara yín. Ẹ má jẹ́ kí ká dalẹ̀ ara wa o. Ẹ má jẹ́ ká da ilẹ̀ Yorùbá, nítorí pé kí ni, a ní ìfọkàntán, a ní ìgbàgbọ́ nínú yín la fi ní pé kí ni, à ń tẹ̀lé yín, ẹ̀yin ń bẹ níwájú. Ẹ jọ̀ọ́, èyí tí tún wá máa ń ba nǹkan jẹ́ òun náà ní pé kí ni, ẹ jọ̀ọ́, gbogbo àwọn ẹni tí ẹ bá gbà síṣẹ́, ẹ dákun, àsìkò tó bá yẹ kẹ́ ẹ máa fún wọn ní owó oṣù wọn, ó ṣe kókó o. Wọ́n ní owó báyìí ní máa ba ojú ọ̀rẹ́ jẹ́. Ẹ má jẹ́ kí àwọn ẹni tí ẹ bá gbà síṣẹ́ kó máa sọ wípé àwọn ọ̀gá àwọn wọn ò fún àwọn ní owó oṣù àwọn, kó má jẹ́ pé látara bẹ̀ ni omi ó tún fẹ́ ti ìgbín, olómi ó tún fẹ́ fi ẹ̀yìn wọlé ìgbín, bí wọ́n ti máa ń pa òwe yẹn. Kó má jẹ́ pé àwọn ẹni tá a bá gbà síṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́, tá a bá fún wọn ní owó ọ̀yà wọn, kó tún mọ̀ mọ́ ní ẹ̀mí èrò míì láburú lọ́kàn. Ẹ dákun, gbogbo ẹ̀yin tó bá fi jẹ́ olórí, ẹ dákun, àwọn ọmọ tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú yín, ẹ ṣiṣẹ́ pẹ̀lú wọn pẹ̀lú tọkàntọkàn, nítorí pé kí ni, àwọn ò fi àsìkò wọn lẹ̀, wọ́n mọ̀ lọ fi dáàbò bò wá nínú igbó ni tàbí láàrin ìlú ni. Ẹ jẹ́ kí kinní yìí kó sì jẹ́ ìpele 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 ni nípa bí iṣẹ́ náà bí ó ti ṣe máa lọ from state level. Láti state level, á lọ sí local government, láti local government, á wá lọ sí wọ́ọ̀dù kọ̀ọ̀kan, wọ́ọ̀dù kọ̀ọ̀kan, wọ́ọ̀dù kọ̀ọ̀kan, wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Ká ní irú structure yẹn ni iṣẹ́ yìí yóò fi lè gún régé. Ọlọ́run ọba láàánú kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá kó bàjẹ́ o, àwa náà sì ní bàjẹ́ o. Àwọn tó wá ń fi ń rọ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ dákun, gbogbo ẹ̀yin tó jẹ́ yí pé ládéládé wa, nítorí pé wọ́n ní onílùú kò ní fẹ́ kí ìlú tú mọ́ wọn lórí. Ẹ̀yin bàbá wa, à ń bẹ̀ yín ni o. Ààyè àpèrè tẹ́ wà, àyè náà kò ní gbóná mọ́ yín nídìí o. Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ lò ó kẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Lẹ́ẹ̀kan sí, mò ń rọ gbogbo wa, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká lè ṣiṣẹ́ yìí collectively. Ẹ má jẹ́ ká máa sọ ọ̀rọ̀ òdì síra wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ kí iṣẹ́ yìí ká lè ní àṣeyọrí. Ọlọ́run ọba láàánú kò ní fi ogun jà wá o. Mo dúró báyìí ná.
Tọ́, ẹ ṣeun gan ni, Daddy Bákàì. Ibi tẹ́ ẹ gbé lọ, kódà inú mi dùn nítorí pé ẹ ń ta àwọn ènìyàn wa lólobó láti mọ̀ wípé security ilẹ̀ Yorùbá is a joint responsibility. Kò dẹ̀ ka ẹnìkan sẹ́yìn rárá, nítorí pé gbogbo wa náà ní Yorùbá. Gbogbo wa la dẹ̀ ń gbàdúrà pé kí ilẹ̀ wa kó má jẹ́ ilé àjèjì fún àwa tá a nílẹ̀, nítorí pé àwọn àjèjì ti wọlé ń sìn láti wá gbà wá ní ilẹ̀. Ó wá kù sí àwa fúnra wa lọ́wọ́, nítorí pé wọ́n ní àgbàrá òjò kò lóun ò nílé wó, ṣùgbọ́n onílé fúnra ẹ̀ báyìí ni ò ní gbà fún. Màá wá fi wákàtí ọ̀wọ̀ yìí ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún wa. A ti máa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan wípé láti December 2019 ni a ti rí àwọn àtẹ̀jáde kan. Wọ́n pe máa kan ní Frank Gaffney, máa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá wà lórí program wípé ọ̀rọ̀ nǹkan tó ń bà ní Nàìjíríà, conspiracy ni. Àwọn nǹkan tó àwọn tá a dẹ̀ ń sọ yìí, tán jẹ́ àwọn alágbára yìí, àwọn náà wọ́n máa ń wá bí odò ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa lọ́dún ní ọdún 40 ọdún tíbi tó wá tíbi tá a wà lénìí, wọ́n mọ̀. So arákùnrin yóò ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún àgbà yẹn tó ì jẹ́ pé nígbà tí Donald Trump tó ṣì wà níjọba ní àkọ́kọ́ kó tó di pé ó padà wá, tó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé the biggest country in Africa was about to be taken down. Bóyá ọ̀pọ̀lọpọ̀ máa ti rí pé a ti play fídíò yẹn rí. Ìyẹn ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, láti 2019 ní máàyí tó jẹ́ security adviser sí Bill Clinton gbà tó wà níjọba, tó ń porúkọ ẹ̀ ní Frank Gaffney, àwọn wọ̀nyí ti mọ ibi tí Nàìjíríà máa wó sí.
Wọ́n ti mọ ibi tí Nàìjíríà ń lọ náà. Ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa láti December 2019 tán sọ wípé wọ́n fẹ́ sọ Nàìjíríà ní orúkọ míì, wọ́n dẹ̀ fẹ́ fi wàhálà àti ìdààmú sí inú Nàìjíríà. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí a ti ń ṣe é since year 2020, tí àwọn èèyàn wa tí wọ́n dẹ̀ fi iyè dénú láti mọ̀ wípé òdodo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó yẹ kán gbà wọlé, kán lè gbégbèsè lórí ẹ̀. Màá dẹ̀ tún rán wa létí ní pé ní year 2021 ní bàbá wa tí máa ṣe ní gbogbo ìgbà, ìyẹn Kúnlé Tóògùn tó jẹ́ chairman àwọn Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State, ló pariwo síta wípé àwọn agbésùmọ̀mí, bó tiẹ̀ jẹ́ pé apanijayé ni wọ́n, wọ́n kàn sọ wọ́n ní agbésùmọ̀mí ni torí àwọn tán kidnap, àwọn apanijayé tó ń pè ní terrorist, wípé wọ́n ti encamp the entire Yorùbá land, and that was far back to year 2021 March. So gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí a máa ń ṣe ní gbogbo ìgbà fún wa. Ṣé àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá wa sọ yìí, ṣé àwa ò mọ̀ wípé òdodo ọ̀rọ̀ náà bá wa sọ ni? Lọ́wọ́lọ́wọ́ bá yín sọ̀rọ̀ ńsìn, à ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé òun ṣe mí, òun gbà mí, báwo la ṣe ń bọ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó yẹ pé òun náà ló lóun fẹ́ gbà ni? Ẹ tọ́ ẹnjíníà wa, tẹ bá wà ń bẹ̀, àwọn olóbó kan tó ń ta wá láti ìlú òyìnbó láti jẹ́ ká mọ̀ nǹkan tó ń bọ̀, ká lè ṣe àlàyé fún àwọn èèyàn wa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé wọ́n pariwo ọ̀rọ̀ yìí síta, ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé na lie, na lie, na lie nípa pé àwọn apanijayé ń bọ̀ yìí, tó jẹ́ pé àwọn èèyàn wa party náà ṣe tí wọ́n tiẹ̀ ronú rárá láti mọ̀ wípé ewu ńlá wà ní oko Lóńgẹ́, pé Lóńgẹ́ fúnra ẹ̀ pápá ewu ni. Ẹ jọ̀ọ́, ẹnjíníà wa, àwọn fídíò méjì kan wà tá a fẹ́ káwọn èèyàn mọ̀ wípé ìjà tá à ń jà yìí, àwọn tá à ń bá jà ó kọjá àwọn Fúlàní. Ṣùgbọ́n tí a bá sọ òótọ́ ọ̀rọ̀ yìí jáde, kò ní jẹ́ káwa fúnra wa ká lè mọ ibi tá à ń lọ àti ìgbésẹ̀ tó yẹ ká gbé láti rí pé agbára wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgbáyé lọ́wọ́lọ́wọ́ sìn, tí ò bá jẹ́ pé wọ́n ti forúkọ Yorùbá, wọ́n ti kí bọ abẹ́ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé lọ́wọ́lọ́wọ́ sìn ló yẹ kí Yorùbá máa kó ipa ńlá ń bẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú ní orílẹ̀-èdè dúdú gbogbo àgbáyé. The entire black race ló jẹ́ pé Olúwa fi ògo ńlá sí ara Yorùbá láti lọ gba gbogbo dúdú àgbáyé là. Ṣùgbọ́n Yorùbá, àwọn Yorùbá, wọn ti Nàìjíríà tán kí wàá bọ̀ yìí kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wa kó rí nǹkan tí Yorùbá jẹ́ ní gbogbo àgbáyé, kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wa kó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n dúró fún Yorùbá nation. Cuba ni, àwọn South Americans ni, a lot of nations across the world, even across the West African country. Ṣùgbọ́n àwa kọ́kọ́ la máa kí ọ̀fẹ́ kán tó lè bọ́ wa gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé àwọn tó ń fẹ́ gbà wá là yìí, àwọn gangan gangan ní ọ̀tá wa. Ṣùgbọ́n àwọn èèyàn wa tó jẹ́ pé à ń ṣàlàyé fún wọn, kàkà kan fi ọ̀rọ̀ yìí kan fi dénú ká lè gbégbèsè kí ṣọ̀kan lè wà láàárín àwọn ọmọ Yorùbá, tó party là ń ṣe. Àwọn gómìnà wa, wọn ráyè tiwa. Ètò ìbò tán máa dì 2027 òun náà bá káàkiri. A dẹ̀ fẹ́ sọ àwọn ọ̀rọ̀ àbùkù sí wọn kó má dàbẹ́ ni pé bóyá a nífẹ̀ẹ́ wọn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ là ń gbọ́ lẹ́yìn tán fi ń bá wa jà, tán bá wa wí pé tọ̀ a lè dá nǹkan yìí ṣe. Àwa náà mọ̀, ṣùgbọ́n wọ́n ní ojú tó máa bá ní kalẹ̀ kò kí ń tòwúrọ̀ ṣe ìpín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ẹ̀gbọ́n wa ṣe sọ tọ̀, àwọn gómìnà yẹn tó wáyé pé ó nípa tó máa kó tó jẹ́ pàtàkì tọ̀, à ń dúró kọ́ náà Lédùmarè kó lò wọ́n fún ògo yìí, kójú má ti ilẹ̀ Yorùbá, ká má dẹ̀ pa ilẹ̀ Yorùbá run. Ẹ jọ̀ọ́, ẹnjíníà wa, àwọn fídíò kan wà tó yẹ kẹ́ bá play káwọn èèyàn kàn lè fi ti ara wọn gbọ́, kán lè mọ̀ wípé nǹkan tó ń bá wa jà nílẹ̀ Yorùbá ó kọjá ọ̀rọ̀ wípé àwọn Fúlàní. Tọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá gbóhùn sókè, kẹ́ bá play àwọn fídíò yẹn káwa fúnra wa ká lè rí àwọn òdodo.
Hello, everybody. This is Judd Saul, the Executive Director of Equipping the Persecuted. You can find us and learn more information about our organization at equippingthepersecuted.org. That's equippingthepersecuted.org. I don't come out on video very often, and when I do, it's because I have something that really needs to be said that no one's talking about. And sadly to say, through our sources on the ground in Nigeria and some of our sources from truthnigeria.com, I'm issuing a terror alert that is very imminent that everyone needs to know about. We have critical information of upcoming attacks in When I mean Imminent attacks. This means that Fulani ethnic militia have been sighted. They've been gathering. They are preparing for major attacks in Taraba and southern Kaduna. We're expecting an imminent attack in Taraba around March 23rd. FEM Takum unit, Fulani Ethnic Militia unit in Takum, is mobilizing fighters and staging positions. They are armed movement. We're seeing armed movements across the Donga River toward Chinjenji. Fighters embedded via cattle herds. Drone confirmed machine gun presence. And there was a recent attack in Tor Damisa where five people were killed, but that's just the beginning. They're amassing and planning for a large attack. The staging area is in New Gaboko, and it's around seized farmland, and it's under active terrorist control. Attack is likely within days. We're expecting right after Ramadan. So those of you in Taraba, in the Chinchinji Yelwa axis, be on alert. They're moving. They are planning major attacks in Taraba. Please be careful. And now we have information in southern Kaduna. They are planning a major attack in Chikun, Kajuru, and Kachia. We are seeing movements, mass movements of terrorists. They've been gathering since March 16th. They're amassing in certain areas, preparing for a large attack. Large motorcycle convoys are advancing and heavy infiltration into forest zones and communities. High risk areas, Rajana Forest, Kamuku Forest, and Birnin Gwari Corridor. They're amassing, they're gathering, they're planning major attacks in southern Kaduna. Attack is imminent. This is max alert status. So what we're telling everybody is avoid remote and isolated areas, report suspicious movement to the police and military. But they probably won't do anything anyway because they never do. But do your best to try to alert the authorities, but alert the local communities. Talk to your local officials, talk to your pastors, talk to your local leaders. And I'm telling you, these attacks are imminent. Be on guard. Urgent operations in both regions. We need the Nigerian military and police forces to deploy immediately. Disrupt motorcycle movement. If you're seeing terrorists with guns on motorcycles traveling through the area, perhaps you should stop them instead of letting them go by. Quit taking the money, quit taking the Naira, quit letting terrorists go back and forth. It's time you guys, Nigerian government, local government officials, police, military, start arresting criminals and start protecting the innocent civilians. So I'm just saying both regions show a clear sign of imminent terrorist attacks. Immediate action is critical to save lives. If the Nigerian government's not going to protect you, Nigerians, go protect yourselves, evacuate, stand up for your communities, whatever you feel you have within your power, please do it. But I can't sit by and let this intelligence go to waste. I have to let you know that we are spotting criminals, we're spotting terrorists, Fulani ethnic militia to be specific. Let's name who they are. The Fulani ethnic militia are massing, they are gathering, they have weapons, and they're planning to attack in Taraba and southern Kaduna. And I'm praying to God that these attacks are thwarted and lives are saved. In the meantime, for the rest of you watching this that don't live in Kaduna or Taraba, please.
Ṣé gbogbo àfitì ara wa gbọ́ àlàyé tí òyìnbó yẹn tún ṣe lẹ́ẹ̀kan? A dẹ̀ tún rí nǹkan tó ń sọ ń sìn, bó ṣe jẹ́ pé àwọn tá à ń wí, àwọn ni wọ́n ń fi owó lábẹ́lẹ̀ tí wọ́n rán àwọn wọ̀nyí ní iṣẹ́. So òun láyé sọ fún wa wípé ṣé àwọn ọmọ Yorùbá àárí báyìí náà, á gbọ́n ju báyìí lọ. Ó yẹ ká lè mọ àwọn ìgbésẹ̀ tí bàbá wa Awólọ́wọ̀ gbé nígbà tán wà láyè láti rí i pé àwọn dáàbò bo ilẹ̀ Yorùbá. Ó yẹ ká lè máa rántí àwọn bo ni bàbá wa rìn sí ńgbà yẹn, àwọn ìgbésẹ̀ wo náà gbé ńgbà yẹn, àwọn náà rí tọ́mọ̀ yìí pé wọ́n lè wá fi ààbò bò wá nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ló yẹ káwọn bàbá wa, ló yẹ kó wà nínú ọkàn wọn, kó máa mú láyà wọn, káwọn náà máa gbégbèsè, pàápàá nígbà tá a ti rí àwọn àmì wípé ilẹ̀ Yorùbá ń kọ́, àwọn apanijayé yìí wọ́n ń bọ̀ láti wá ṣe kíni, láti wá gbógun tì wá. Ṣùgbọ́n àwọn èèyàn wa, kó dàbẹ́ ni pé kò yé wọn. Ṣé ẹ fetí ara yín gbọ́ ń sìn wípé wọ́n ti dé Southern Kaduna, wọ́n ń bọ̀ nísàlẹ̀? So tí a bá gbìyànjú ká gbára wa, Kò sẹ́ni tó máa gbà wá. Ìyẹn la ṣe ń bẹ̀bẹ̀ tá à ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ ìgbésẹ̀ ńlá tí Uncle Ṣẹ́gun Ọdẹ́gbàmí tí wọ́n gbé lónìí nílùú Abẹ́òkúta, nítorí pé àwọn branch Afẹ́nifẹ́re, wọ́n pọ̀ ní Afẹ́nifẹ́re Renewal Group. Àwọn wọ̀nyí ni àwọn Afẹ́nifẹ́re tó wà ní abẹ́ bàbá Tinubu nígbà tó gbogbo alámọ̀ pé wọ́n sọ pé wọ́n pín Afẹ́nifẹ́re sí méjì. Bàbá wa Ṣẹ́gun Ọdẹ́gbàmí, wọ́n gbé ìgbésẹ̀ kan lónìí láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá láti wá ṣe ètò nípa bó ṣe máa bára wa sọ̀rọ̀. So àwọn àlàyé yẹn, àti rí report nípa bí nǹkan yìí ṣẹlẹ̀. Bóyá tá a bá ti rí report yẹn, à á gbìyànjú láti mú wá sí etí ìgbọ́ wa ká lè mọ àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé lónìí ní Nàìjíríà. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà, ara ti ń fún wọn, wọ́n ti ń rí bí nǹkan ṣe ń lọ ní ìlú Nàìjíríà. Àwọn àtẹ̀jáde yìí, àwọn fúnra wọn ni wọ́n fi ránṣẹ́ sí mi láti jẹ́ ká mọ̀ yìí pé ìgbésẹ̀ ń lọ. Wọ́n pọ̀ ní Afẹ́nifẹ́re Renewal Group. Wọ́n ní "Before the storm arrives, the politics of security and the security of politics in Yorùbá land." Tó wọ́n gbé ìgbésẹ̀ yìí lónìí láti lè lọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ní inú ìgbésẹ̀ yẹn, bàbá wa General Alani Akínrìnàdé, àwọn ni wọ́n jẹ́ guest speaker nínú ètò tí wọ́n ṣe lónìí, èyí tí bàbá wa Chief Wálé Ọ̀ṣun tó ń jẹ́ chairman of Afẹ́nifẹ́re Renewal Group, Dr. Olúṣẹ́gun Ọ̀dẹ́gbàmí MON, the Grand Sports Ambassador Ogun State, àwọn ni wọ́n kó ètò jọ láti jẹ́ ká ṣe kíni, láti jẹ́ kí ètò yẹn, àwọn ló coordinate ẹ̀. Ìyẹn ni pé tá a bá rí àwọn ìsọ̀rí ìsọ̀rí ní ilẹ̀ Yorùbá tán kóra wọn jọ báyìí, tá a bá lè fi òun ṣe ọ̀kan, à á borí ogun yìí, à á ṣẹ́ ogun yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ ló yẹ káwọn èèyàn wa máa gbé. Bàbá wa Sunday Igboho, àti àwọn àmì tó ń bọ̀ nípa wípé iṣẹ́ ó ti ń bọ̀ fún wọn. Gbogbo àwọn tí ò yé, tí wọ́n rò pé bóyá ó ń ṣe ọ̀tẹ̀ sí Yorùbá Nation, nítorí pé security tán wà, àwọn náà bọ́n ṣe ń handle ẹ̀. Bàbá wa Gani Adams, ẹ̀yin náà, gbogbo ìgbésẹ̀ tẹ́ máa gbé láti má jẹ́ kí ilẹ̀ Yorùbá parun, ó dọwọ́ yín. Ẹ̀yin ìyá wa, níbo lẹ sá pamọ́ sí látọjọ́ yìí? Ẹ̀yin ìyá Oòduà, mọ́mì wa Simisọ́lá, ìyá Oòduà, àwọn ẹgbẹ́ yín níbo náà wà? Ẹ má dákẹ́. Ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ó parun. Ẹ ti gbé àwọn ìgbésẹ̀ kan lẹ́yìn tẹ́ ń lọ kégbàjarè bá àwọn ọba tí gbogbo àgbáyé dẹ̀ mọ̀, tí ilẹ̀ mì tìtì. Ẹ má jẹ́ ó sú yín. Ẹ̀yin ni abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ má jẹ́ kó sú yín. Ẹ jọ̀ọ́, ẹ kóra yín jọ lẹ́ẹ̀kan sí, ẹ bá wa tọ̀ àwọn ọba wa lọ kẹ́ lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ bí wa, ẹ̀yin ni màmá wa, inú yín la gbé dàgbà. Abiyamọ ò jẹ́ kí n gbọ́ kún ọmọ ẹ̀ kó má ta kìjì. Ìyá Oòduà, abẹ̀yìn ìyá wa Símísọ́lá Kúkù, gbogbo àwọn ìyá wa, ìyá Oòduà gbogbo tẹ́ kó jọ, tẹ́ lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn ọba láti lọ ké gbàjarè bá wọn nípa pé wọ́n gbọ́dọ̀ gbégbèsè bí ilẹ̀ Yorùbá ṣe máa gba ìṣẹ́gun. Ẹ má jẹ́ ó sú yín. Ẹ̀yin Afẹ́nifẹ́re branches tó kù, bó tẹ̀ jẹ́ pé wọ́n ní pé ọ̀nà mẹ́ta ni Afẹ́nifẹ́re wà ń sìn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó bàjẹ́, nítorí pé ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lé ẹ lọ́kọ́rọ́ lọ ká.
Mi rò pé ó nídìí àlàyé púpọ̀ náà lọ títí. Ṣebí gbogbo wa náà, gbogbo wa ló rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ojú ti là, kì í ṣègbà tójú dúdú tó jẹ́ pé kò sí social media, tó jẹ́ pé àwọn tẹlifíṣàn tó máa ń gbá lábàrá òun ni àwọn èèyàn ń wò. Gbogbo wa la ń wo tẹlifíṣàn, á dẹ̀ wà lórí social media, á rí nǹkan tó ń lọ káàkiri, bọ́n ṣe ń pa àwọn èèyàn, á ń gbọ́ ròyìn. Ṣó wá yẹ kí wọ́n sọ fún wa ni? Kò yẹ kí wọ́n sọ àwọn orí eléyìí fún wa mọ́.
Mo rí fídíò kan tí ẹ post lánàá, mo ní fídíò yẹn dání gan, níbi tí man kan ti ń sọ̀rọ̀ pé àwọn Fúlàní wọ́n fẹ́ attack àwọn ibì kan ní side ẹ̀ Kaduna ní on the 23. White man tó ti ń sọ̀rọ̀ yẹn. Báwo nígbà tó òyìnbó jòkó sí ìlú wọn tó mọ̀ nǹkan tó ń lọ nínú Nàìjíríà, how much more àwa tí nǹkan ń ṣẹlẹ̀ nínú ìlú wa? Àwa tí nǹkan ń ṣẹlẹ̀ nínú ìlú wa, a mọ̀ pé nǹkan ń lọ. Àwọn èèyàn dẹ̀ with their technology, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń lọ, wọ́n dẹ̀ rí nǹkan tó ń lọ nínú ìlú wa. Àwa tá a nílùú, a kò jòkó tẹ́tẹ́rẹ́ àti ẹ̀mọ̀ pé ní tí ń ṣẹlẹ̀. Àwọn èèyàn, ṣé wàá yẹ ká sọ? Ẹ wo fídíò kan tó wà nínú group tí mo rí lẹ́ẹ̀kan náà, tí àwọn Fúlàní wọ́n dẹ̀ lọ, wọ́n lọ já bridge. Mo ń gbọ́ lẹ́ẹ̀kan tá à ń tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ìyá yẹn sọ pé bí wọ́n fi bí jígà náà fi jẹ́, ẹ̀rín pa mí. Bọ́ǹbù náà fi já bíríìjì yẹn. Ah, odidi bíríìjì lẹ́yìn á wá lọ fi jígà, wọ́n á fi wú bíríìjì. Ṣé ó ń ṣe ẹ̀gẹ́ ni tó ń wú nínú ilẹ̀ lẹ́yìn á kàn fi jígà lọ fi wú bíríìjì? Bíríìjì tó tóbi tó yẹn, abẹ́ẹ̀rí fídíò yẹn ni. Bọ́ǹbù náà fi já bíríìjì yẹn. Bọ́ǹbù ni, kì í ṣe nǹkan méjì, bọ́ǹbù ni. Àwọn people ti wà everywhere. Ṣe bá rí bí kan sọ bọ́ǹbù sí láìpẹ́ yìí, wọ́n ti wà everywhere ni wọ́n wà. Ọ̀rẹ́ mi kan ó wà ní Nàìjíríà ń sìn, ó lọ visit àtọ̀dọ̀ wa mìbà náà, ó máa dé bí next week ń sìn. Èmi àti ẹ̀ ń sọ̀rọ̀, ó ní ìfà, ó ní tí wọ́n bá ní káwọn Fúlàní kọ̀ọ̀kan fọn fèrè fún púrúrú, ó ní lọ́wọ́ kan ní wọ́n á surround everywhere. Ó ní wọ́n ti pọ̀ jù nínú ìgboro, wọ́n ti pọ̀ jù. So tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò, kì í ṣe nǹkan tó jẹ́ pé ẹ̀yà gbogbo wa la ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sí ìlú náà nílẹ̀ Yorùbá lè ní tá a sọ pé Fúlàní ò tí pààyàn rí nínú ìlú òun. Kò sí ìlú náà tá a sọ pé Fúlàní wọn ò tí rí record pé Fúlàní pààyàn. Kò sí ìlú náà o, kò sí ìlú náà. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi, bàbá Bàkáì. Kò sí ìlú náà tí àwọn people yóò sí. So kò ní ìdìpa ṣẹ̀ wá máa fà yẹn gùn rárá, bàbá mi. So bó ṣe jẹ́ láàrin yẹn nìyẹn. Ẹ ṣeun gan.
Tọ́, ó ṣe gan ni. Ẹ tọ́, àwọn àlàyé tá à ń ṣe, Daddy Bàkàrà Ibo, kí n pé ẹ káàbọ̀ sí orí ètò. Òun náà ni ètò ààbò ilẹ̀ Yorùbá àti pàápàá gbogbo àìsí ìrẹ́pọ̀ láàrin ọmọ Yorùbá, láàrin àgbààgbà, láàrin àwọn ọ̀dọ́, láàrin àwọn ọmọdé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ni wọ́n ti gé létí lọ. Àwọn tó dẹ̀ ṣe àwọn ètò láti máa mú iye wọn lọ sínú entertainment yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ̀tọ́ àwa ń ṣe àwọn àlàyé wípé gbogbo ariwo tá à ń pa látọjọ́ yìí, kí ni ìdí ẹ̀ tó fi jẹ́ pé àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá wọn ò ṣe bẹ́ẹ̀ mọ̀ wípé àwọn ariwo tá à ń pa yìí, àwọn ariwo tó ṣe pàtàkì tó yẹ káwọn fúnra wọn kán mú ní ọ̀kúnkúndùn, kó má lọ di pé ewu ńlá ó wọlé tọ̀ wọ́n ìwà kan tó mọ̀. Kí wá ní a lè ṣe láti rí pé àwọn èèyàn yìí wọ́n gbọ́ wa yé, láti mọ̀ wípé kán múra, nítorí pé àwọn Fúlàní wọ́n náà fẹ́ wá pa wá run ní ilẹ̀ Yorùbá? Though Nàìjíríà náà sọ náà, ṣùgbọ́n ariwo gbogbo tó ti happen ní north látọjọ́ yìí, lókè ọ̀yà lọ́hùn, tá a dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ó ti wá sọ́dọ̀ wa. A dẹ̀ rí ìgbésẹ̀ táwọn kan gbé ní 2021 to 2022, tán kó àwọn oríṣiríṣi àwọn kan olóró, tán kó wọ ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn àṣírí tá à ń tún gbà yẹn, òun ni ò jẹ́ kí àwọn kan yẹn ṣẹlẹ̀, tó fi wá padà láti lọ tún ṣe kí láti lọ túnra mú wá láti wá wá ń sìn tọ̀. Àwọn àlàyé tá à ń ṣe yìí, a ṣe lásán, nítorí pé ó ní nǹkan táwa fúnra wa rí, torí a mọ̀ pé tí ò bá ní ìdí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Ìdí ẹ̀ la ṣe ní pé a ní dákẹ́, nítorí pé ẹni tó bá dákẹ́, tiẹ̀ máa bá dákẹ́. Ní àṣálẹ́ yìí, a ní ká wá gbìyànjú láti ṣe àwọn àlàyé díẹ̀ fún ẹ̀yin èèyàn wípé bó ti ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn nílùú Nàìjíríà kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀, ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń bá wa rìn látẹ̀yìnwá, wọn ò mọ ibi tí nǹkan ti ń bọ̀, nítorí pé àwọn tí wọ́n kó media lọ́wọ́ ní Nàìjíríà, wọn ò bá wa dá sétò. Gbogbo àwọn nǹkan tá a dẹ̀ ń ṣe lálàyé tó yẹ kó wúlò fáwọn èèyàn wa, wọn ò bá wa dá sí. Àwọn media channels yìí dẹ̀ ni àwọn èèyàn wa gbẹ́kẹ̀lé tó fún wa ní information. Ara nǹkan tí ò jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá Nation kó ti rìn jù báyìí lọ, òun náà nìyẹn, torí pé media, a ní free media ní Nàìjíríà. Àwọn òṣèlú tó kó wa lẹ́rú, àwọn náà ni wọ́n wà ní gbogbo ètò tí àwọn media ń ṣe, àti pàápàá even àwọn international community tó ń jẹ́ pé àwọn ni wọ́n di Nàìjíríà mú. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló jẹ́ pé àwọn ni wọ́n fi owó tán fi ń gbé àwọn media wa lárugẹ. Ẹ̀wọ̀n dẹ̀ sọ wípé ẹni tó bá fún afọnfèrè ní owó, dandan ni orin tó bá ní kó kọ, òun náà ló gbọ́dọ̀ kọ. So gbogbo wa a lè fi tí wọ́n ṣe, nítorí wípé ìparun tó ń bọ̀ yìí kì í ṣe tilẹ̀ Yorùbá, nítorí pé Ọlọ́run ò fẹ́ ìparun fún ilẹ̀ Yorùbá. Òun la ṣe wá bẹ̀rẹ̀ sí í ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé gbogbo ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, à ń pè yín, à ń bẹ̀ yín, ẹ má jẹ́ kọ́rọ̀, ẹ má jẹ́ kó gba etí ọ̀tún wọlé kó wá máa gba tòsì jáde, nítorí wọ́n ti ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún wa láti ẹ̀yìn wá wípé lẹ́yìn ìtúnu ààwẹ̀, wọ́n dẹ̀ sọ fún wa wípé láti ọjọ́ 28 oṣù yìí pé gbẹgẹdẹ máa gbiná nílùú Nàìjíríà. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń kó wọ ilẹ̀ Yorùbá látẹ̀yìnwá ni. A dẹ̀ ti ń fi àwọn ìfúnra yìí, a ti fi ń fún wa látẹ̀yìnwá tí àwọn èèyàn wa tí wọ́n járọ̀ yìí, tí wọ́n já kún rárá, tó ń rò pé bóyá nàláì nàláì tọ́ ó ti wá dójú iná, tí wá dójé dé ojú kókó ń sìn tọ́ iná ń jó lórí òkè, kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ń sá eré. A dẹ̀ rí àwọn oríṣiríṣi ètò tí àwọn èèyàn wa ń ṣe láti máa fún wa ní ìfúnra wípé gbogbo ọ̀nà tá a bá lè gbà pátápátá láti rí wípé àwọn ọmọ Yorùbá agbára wa là, a dẹ̀ bọ́ sínú ìparun tí àwọn èèyàn tó fẹ́ fi wá sí yìí. Wọ́n ní ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbà gbogbo ohun tá a bá ní láti fi gbèjà ara wa. A dẹ̀ ti gbọ́ nínú ìtàn wípé àwọn Fúlàní yìí àtàwọn tó ń rán wọn níṣẹ́ kò kí ń ṣe àkọ́kọ́ ní ìtàn máa gbé ìgbésẹ̀ yìí. Wọ́n ti gbé lákọ̀ọ́kọ́ sẹ́yìn rèé, wọ́n ti gbé lẹ́lẹ́kejì àtẹ́lẹ̀kẹta. So a dẹ̀ mọ̀ pé ní agbára ṣe Ọlọ́run, èyí tó fẹ́ gbé lọ́wọ́lọ́wọ́ ń sìn, wọn ò lè borí, nítorí pé Olúwa ò sọ pé ilẹ̀ Yorùbá ó máa parun. Ìgbà tó Olúwa dẹ̀ dá wa wá sí ilé ayé, Olúwa fún oníkálukú ní oore ọ̀fẹ́ láti dúró sí orí ilẹ̀ tiẹ̀. Gbogbo aládẹ̀rí tó oníkálukú ń jà ìjàkadì lórí pé ilẹ̀ àwọn kó má parun. Àrígbésẹ̀ tí àwọn Iran ń gbé lọ́wọ́lọ́wọ́, àrígbésẹ̀ tó pọ̀lọpọ̀ àwọn Fúlàní ń gbé ní Nàìjíríà táwọn náà fẹ́ gbalẹ̀. Àwọn brothers wa gan tá a tẹ̀ tún nífẹ̀ẹ́ dénú, àwọn Ìgbò, a rí pé wọ́n náà ṣàfẹ́ gbalẹ̀ Yorùbá. Àwọn òyìnbó yìí náà tán ráwọn agbésùmọ̀mí, àwọn apanijayé níṣẹ́, àwọn náà ó ní nǹkan tó rí lórí ilẹ̀ wa. Àwa tá a wà nílẹ̀, kí ni ṣe tí a wà nínú ìfura láti mọ̀ wípé tí ò bá ní àwọn nǹkan kan táwọn wọ̀nyí rí ní orí ilẹ̀ wa, wọn ò ní máa jà lé ilẹ̀ wa lórí? Òun la ṣe wá fẹ́ máa bẹ̀rẹ̀ sí ń béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa wípé lọ́wọ́lọ́wọ́ ń sìn ẹ mà a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ọ̀rọ̀ òṣèlú ni wọ́n bá káàkiri. Ogun ló ti wọlé wá yìí. A dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbègbèsẹ̀ yìí, ojoojúmọ́ náà dún màhuru màhuru mọ́ wa nílẹ̀ Yorùbá. A dẹ̀ ń pariwo yìí, àwọn èèyàn wa ò gbọ́, ó dàbẹ́ ni pé kò yé wọn. Màá fẹ́ béèrè, kí ni ìdí ẹ̀ tí irú nǹkan báyìí fi ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé gbogbo bá a ṣe ń pariwo yìí tó kò rilẹ̀ ní ilẹ̀ Yorùbá? Àwọn èèyàn wa pàápàá wọn ò gbàgbọ́ nítorí pé kò tíì kàn wọ́n lára. Tó kí ni àwọn àmọ̀ràn tó rò wípé a lè fáwọn èèyàn wa láti jẹ́ kán mọ̀ wípé ewu ńlá ti dé sí ilẹ̀ Yorùbá? Bá mi gbóhùn sókè, nítorí pé a máa make ọ̀rọ̀ yìí láti máa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ ni, láti jẹ́ kí program yìí kí kó lè lọ. A ní pẹ́ lọ títí, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi oore ọ̀fẹ́ yìí ká fi ta àwọn ènìyàn wa lólobó wípé ewu ti dé ilẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ wà nínú ìṣọ̀kan, ká lè wà nínú ìfẹ́, ká lè rí ogun, ká lè rí jà. Tọ̀ kí ni ìdí ẹ̀ tó fi rò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn já ọ̀rọ̀ wọn já kúnra rárá, ó dàbẹ́ ni pé kò yé wọn, ó wá dàbí èdìbẹ́ ni pé àbọ̀ndíwá létí ni, àbí wọ́n rí ara wá níyè, àmọ́ bí nǹkan ṣe ń lọ ni? Bá mi gbóhùn sókè, ẹ mà, kí ni kí ló rò pé lè fà á tí nǹkan báyìí fi ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá?
Yes, ẹ ṣeun gan. Ẹ̀yin ènìyàn wa, mi rò pé ó nídìí àlàyé púpọ̀ náà lọ títí. Ṣebí gbogbo wa náà, gbogbo wa ló rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ojú ti là, kì í ṣègbà tójú dúdú tó jẹ́ pé kò sí social media, tó jẹ́ pé àwọn tẹlifíṣàn tó máa ń gbá lábàrá òun ni àwọn èèyàn ń wò. Gbogbo wa la ń wo tẹlifíṣàn, á dẹ̀ wà lórí social media, á rí nǹkan tó ń lọ káàkiri, bọ́n ṣe ń pa àwọn èèyàn, á ń gbọ́ ròyìn. Ṣó wá yẹ kí wọ́n sọ fún wa ni? Kò yẹ kí wọ́n sọ àwọn orí eléyìí fún wa mọ́. Mo rí fídíò kan tí ẹ post lánàá, mo ní fídíò yẹn dání gan, níbi tí Mark ti ń sọ̀rọ̀ pé àwọn Fúlàní wọ́n fẹ́ attack àwọn ibì kan ní side ẹ̀ Kaduna ní on the 23. White man tó ti ń sọ̀rọ̀ yẹn. Báwo ńgbà tó òyìnbó jòkó sí ìlú wọn tó mọ̀ nǹkan tó ń lọ nínú Nàìjíríà, how much more Àwa tí nǹkan ń ṣẹlẹ̀ nínú ìlú wa, àwa tí nǹkan ń ṣẹlẹ̀ nínú ìlú wa, a mọ̀ pé nǹkan ń lọ. Àwọn èèyàn dẹ̀ with their technology, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń lọ, wọ́n dẹ̀ rí nǹkan tó ń lọ nínú ìlú wa. Àwa tá a nílùú, a kò jòkó tẹ́tẹ́rẹ́ àti ẹ̀mọ̀ pé ní tí ń ṣẹlẹ̀. Àwọn èèyàn, ṣé wàá yẹ ká sọ? Ẹ wo fídíò kan tó wà nínú group tí mo rí lẹ́ẹ̀kan náà, tí àwọn Fúlàní wọ́n dẹ̀ lọ, wọ́n lọ já bridge. Mo ń gbọ́ lẹ́ẹ̀kan tá à ń tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ìyá yẹn sọ pé bí wọ́n fi bí jígà náà fi já, ẹ̀rín pa mí, bọ́ǹbù náà fi já bíríìjì yẹn. Ah, odidi bíríìjì lẹ́yìn á wá lọ fi jígà, wọ́n á fi wú bíríìjì. Ṣé ó ń ṣe ẹ̀gẹ́ ni tó ń wú nínú ilẹ̀ lẹ́yìn á kàn fi jígà lọ fi wú bíríìjì, bíríìjì tó tóbi tó yẹn? Abẹ́ẹ̀rí fídíò yẹn ni. Bọ́ǹbù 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 náà fi já bíríìjì yẹn. Bọ́ǹbù ni, kì í ṣe nǹkan méjì, bọ́ǹbù ni. Àwọn people ti wà everywhere. Ṣe bá rí bí kan sọ bọ́ǹbù sí láìpẹ́ yìí, wọ́n ti wà everywhere ni wọ́n wà. Ọ̀rẹ́ mi kan ó wà ní Nàìjíríà sí, ó lọ visit àtọ̀dọ̀ wa mìbà náà, ó máa dé bí next week ń sìn. Èmi àti ẹ̀ ń sọ̀rọ̀, ó ní ìfà, ó ní tí wọ́n bá ní káwọn Fúlàní kọ̀ọ̀kan fọn fèrè fún púrúrú, ó ní lọ́wọ́ kan ní wọ́n á sọ̀rọ̀ àdé everywhere. Ó ní wọ́n ti pọ̀ jù nínú ìgboro, wọ́n ti pọ̀ jù. So tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò, kì í ṣe nǹkan tó jẹ́ pé ẹ̀yà gbogbo wa la ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sí ìlú náà nílẹ̀ Yorùbá lè ní tá a sọ pé Fúlàní ò tí pààyàn rí nínú ìlú òun. Kò sí ìlú náà tá a sọ pé Fúlàní wọn ò tí rí record pé Fúlàní pààyàn. Kò sí ìlú náà o, kò sí ìlú náà. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi, bàbá Bàkà. Kò sí ìlú náà tí àwọn people yóò sí. So kò ní ìdìpa àṣẹ wa máa fà yẹn gùn rárá, bàbá mi. So bó ṣe jẹ́ láàrin yẹn nìyẹn. Ẹ ṣeun gan.
Tó ó ṣe gan ni. Ẹ tó àwọn àlàyé tá à ń ṣe, Daddy Bàkàrà Ìgbò, kí n pé ẹ káàbọ̀ sí orí ètò. Òun náà ni ètò ààbò ilẹ̀ Yorùbá àti pàápàá gbogbo àìfi
Gbàgede Ìmọ̀ TV.
Àìsí ìrẹ́pọ̀ láàrin ọmọ Yorùbá, láàrin
Ìmọ̀ TV. Láti gbóhùn sáfẹ́fẹ́. Láti dábí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀